Ọlọ́run wọlé dé. 5 and 6 ó pọ̀. Ẹ ọdẹ filẹ̀. Ọlọ́run ìrọ̀. Ọlọ́run ọbalẹ̀. Ẹ wá ṣe. Àwọn ló ṣe kọ.
Mo jẹ sọ kò ìpè 2 minutes mo sọ ní
Ẹ̀yà gbà ẹ̀yà tó wọ́n bá kalẹ̀ fún mi. Ẹ̀yà gbà mí. Mo ti sọ̀rọ̀ yín náà, mo ní tẹ bá dé ní ìsìn gbogbo ẹ̀ máa tú ẹkẹ. Mo ní bẹ́ẹ̀ kí mo ti lọ.
Àwọn tó lọ́mọ. Mo yìí sọ ni.
Ẹ dúró, ẹ dúró.
Ẹ̀rọ mo ti sọ. Mo wá sọ wà olórí kúkú tó wù ní Dubai. Wèrè ti Ọ̀rọ̀ yìí mo sọ lọ́wọ́.
Ọ̀rọ̀ yín ló sọ lọ́wọ́.
Wọ́n ní ẹ̀mọ́ tí.
Pàṣẹ àti 47 ní Dubai. Bàbá ìtìyó láti five Dubai. Olórí burúkú ni bàbá yìí.
Mo sọ àgbọ̀jẹ̀ ní Jẹ́nẹ́sì ní ìrírí ẹ̀yìn.
Olórí burúkú ni bàbá yìí.
Pàṣẹ wọn sọ fún mi pé àyùrẹ́ ọmọ kan jẹ́ màdé òjò ọmọ yẹn ní.
Mo ti gbẹ báyìí sí mo ṣe ń gbẹ dáadáa báyìí.
Ọ̀tọ́lá, èmi ò fẹ́ gbọ́.
Ọ̀rẹ́ mi ti yó láti gbà.
Ẹni sùúrù, Aláàjì mọ̀ mi, wọ́n kúrò ọmọ ìméjèèjì. Wọ́n lè mọ̀ sí mọ́. Irọ́ kí ni rí sí?
Ṣé tébù jẹ?
Wọ́n dẹ̀ sọ àwọn ìjọba ọjọ́ kẹ́yìn wọ́n kù fèmí ju wa lọ. Mo ń ọlọ́ ẹ̀ orí mi ò tẹ́lẹ̀ nígbà ara ń sá mi nísìnyí gbogbo ẹ̀ ti padà bí mi. Bàbá jọ̀wọ́ bá bàbá lé ẹ lọ fún ọ. Ọlọ́run gúgù. Jáàsì. Òrè ajọ́ òwò ni mo wọ́n máa láàyè wọ́n máa wọ́n ń sábà lórí fresh àwọn ọmọ tó ga tó ga.
Wọ́n fẹ́ travel yìí.
Àwọn ẹ̀jẹ̀ fún wa káà máa nìyó àwọn ẹ̀.
Ẹ̀yin ìkànnì.
Jacuzzi.
Ẹ fẹ́ travel wọ.
Ọlọ.
Ọlọ́run. Wọ́n lè kó gbèsè tébù papọ̀.
Wọ́n ṣe báyìí àwọn kí ìwọ kí kí problem máa le báyìí ọlọ́run ló yọ mí o. Wọ́n á wù báyìí pé àti kí ni mi bá lọ.
Pàṣẹ máa try díẹ̀ ni. Àti problem yìí.
Olórí orí màlúù.
Ẹ tí kí ni yìí máa lọ, ṣé Pàṣẹ máa ó lè fún 20 million. After yẹn ṣé tí wọ́n máa disturb yẹn. Ó dúró yà. Ó sì yóò di problem yìí. A ní gbà àkójọ yìí ọkọ̀ tó dà sí gbádùn ẹ̀. Kò lè jẹ́ ẹ̀kọ́ fún mi o.
Mo stop ẹ̀. Bí àwọn ṣe mú sí èèyàn á ti fẹ́ kú. Pẹ̀lú Casamigos gbogbo ẹ̀gbọ́n jáde. Oríṣiríṣi ló wà lóṣù. Àwọn máa ń ta ẹkú bí ẹkú wa pọ̀ sí.
Problem tó wá wà bẹ́ẹ̀ gangan ni fake yẹn gangan ni problem.
Bọ́ì tíjọ ọmọ ọdún ẹkú yẹn.
Fake gangan yẹn
Because tó bá ti ya fídíò tó máa ń
Fake yẹn ni problem. Fake yẹn ni Yẹn máa ń pààyàn.
àti fún mi kọ́tọ́ máa ń lọ rà.
Àrá yẹn ló máa ń pààyàn.
Wọ́n ní sàràdà ṣe rẹ́ ní orí ẹ̀ńtà. 30% ní ògbógbó rà. Ó fẹ́ wà kẹfà láwọn tó mọ àwọn kìíní ẹ̀ ó máa ra pàrọ̀.
Wọ́n tà lápọ̀pọ̀ náà, àwọn jẹ́ bílí fọ́ọ̀dù náà.
Òun gbogbo bẹ́ẹ̀ làwọn tó wà lókè ẹ̀ wá kọ́ tí wọ́n wá ní. Hòtẹ́ẹ̀lì kan wà ní ọmọdé Trump ó wà pàṣẹ àwọn afẹ́ra Dom Perignon mi.
Aláṣí ó ti domi. Níjọ́ Sunday tó kọjá.
Sunday ó flat.
Tó ń ṣí báyìí. 350,000. Àsanwó mi.
Ẹ máa sọ kí ni? Àwọn kò ní pẹ́.
Kò tí ẹ̀yin kò sọ.
Pé ìwà ẹ̀ gan, ó yẹ kẹ́ tún sùn wọn ni.
Ríà ẹ̀jẹ̀ kan lọ fún àwọn èèyàn gan òun.
Ó yẹ kẹ́ tún sùn wọn.
Ọ̀nà ní kó wà bẹ́ẹ̀.
Àwọn ticket.com ni àwọn tó ta ticket tó wà bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ tó bá ti síbẹ̀.
Máṣíìnì àwọn afọ máa wò ó.
Kò ṣẹlẹ̀ rí.
Fẹ́ pàwọn náà ní tíkẹ́ẹ̀tì wọn.
Kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí. Because Bàmọ́ra yìí da gan. Bàmọ́ra yìí da gan.
Pàṣọ ló tó bẹ̀, àwọn jàǹdùkú gan wọlé, nígbà gan wọlé.
Mo ra tíkẹ́ẹ̀tì.
Lẹ́yìn Tinubu, ọmọ tó invest nínú èèyàn jù tí mo tún mọ̀, Pasuma ni. Ó tọ́ ìlú. No! Nígà máa gbọ́, listen, tó bá ń sọ̀rọ̀ nípa human capacity development, after Tinubu, the prominent politician àtàmọ̀ Nàìjíríà, Pasuma tún ni. Because you know what, a lot of people in life, wọ́n fẹ́ ní ilé 100 million, wọ́n fẹ́ ní 10 l'Ékòó, wọ́n fẹ́ ní 10 l'Abuja. They build in their self and investment, but Pasuma built in people. Kò yẹ ń sẹ́ kí ló Awólọ́wọ̀. Listen, let me tell you, táwólọ́wọ̀ fi kú, Awólọ́wọ̀ ní gbogbo nǹkan tá à ń wò yìí, but nǹkan tó ní dọ́là ó ní goodwill. No, you don't get. Listen, má sọ àwọn proceeds, àwọn shares tó ní, because àwọn ọlọ́jẹ̀ ká ní independence àsọ̀rọ̀ owó ó léèyàn, but goodwill. Ọ̀kẹ́ wọlé sọmọ kan wọlé ṣe nǹkan kò lè ní, ó lè má ní 100 million láàárọ̀ yìí sóni kò lè ní, but goodwill tó ní, ó lè ní kàṣẹ tí wọ́n ní tó bá ní 1 billion, èrò tó bá sáré lọ kó fún ti pọ̀ jù. Ó ní Paso ń jẹ, ó ní Paso ní. So it's only a foolish person ló máa measure worth Paso. Paso ń ṣe tó máa fi lé worth, measure worth.
Ògiri rẹpẹtẹ.
Paso ń ṣe tó máa fi mọ́tò measure worth yẹ. Orí ẹ̀ ti dàrú nìyẹn. Ẹ tó lérò, ẹ tó ń build human capacity, tó ń develop àwọn human being, wàá máa fi lé worth yẹ pé Paso nílé Lẹ́kí, onílé lọ́mọlé, onílé lájà. Ilé tí ọmọ mélòó ni Paso ní? Ilé tó yẹ pé àwọn ẹ̀ máa dà wọ́n tó bá yá wọ́n sọ́dọ̀ apartment sọ́fẹ́ débẹ̀ ni lọ́wọ́ kan tó ṣe máa ọtún bá ṣùgbọ́n mi, àwọn ọmọ ìmọ̀ bọ́ẹ̀ máa kógun yẹn, ó ti dàdánwò sí wọn lọ́rùn. Yes na apartment lọ fi ń ṣe ó tó ní wọ́n kọ́ ya gbogbo àwọn ọmọ ẹ̀.
Wọ́n máa wẹ́bẹ̀ yẹn díẹ̀.
Àwọn ọmọ yẹn ti ní property, àwọn ọmọ Ṣadé. Yes, ní ọ̀rọ̀ gbogbo owó yẹn, wọ́n ti káwọn skit maker wọlé ta máa ń wò mí pé ẹ̀ ní wọ́n bẹ̀ tẹ́lẹ̀. Gbogbo àwọn ẹ̀ ló ń wọlé lọ́rọ̀ ṣe skit yẹn. Yes na wọ́n ìkọ́ jẹ́ wàá. So bóyá rí nìyẹn. So the best you can build ní wọ́n lè yẹ ẹ máa ń bí ní. So tó bá lọ tó wá sí wà goodwill lè wọ́n pè é, wọ́n ló wọ̀ fún Tinubu.
Ẹ tó yẹn náà tó, yẹn náà tó six tó kù. Màmá wá ní six tó kù.
Ó ti gé eight. Ṣé eight ló gé? Ó ní ìgbìyànjú.
Yẹn náà tó.
92, 92 pọ̀, 92 lóní. Ó ní tó yìí. Máa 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 gbọ́. Sáré nìkan ló sọ̀rọ̀ tó sọ yìí, ìròpó ní tó sì sí. Lórí burúkú. Mo rò pé lérí nẹ́sọ̀ olóṣì. Because ó ti mọ̀ wá ṣé ìsọ̀rọ̀, ó sì mọ̀ gbé mi ńlá. Tó bá ní tó bá lè fún mi páàkì lọ́yọ̀ olú ayé bàbá ní. Olú ayé ṣe wà. Wọ́n yẹ wọn ọmọ lórí burúkú. Ọmọ ẹrú. Kéèsì. Mo rò pé nẹ́sọ̀ sí ló ń tó lè.
Àwọn ọmọ mi náà ti dàgbà, wọ́n ti mọ̀. Wọ́n ti mọ̀ pé bàbá àwọn gan.
Mi ìmọ̀ bẹ́ẹ̀ rẹ̀ ní 92% o.
Olú ayé bí àwọn bí ọmọ tó bá gba 92 ẹ̀ bí ọ̀rọ̀.
Jákùsì àwọn èèyàn wálé tíṣà ó pọ̀ sílẹ̀ ọ̀gá mi.
Wọ́n ní káfà ṣayá lẹ́nu.